Ha, 4D, Aare apase wa worldwide is Dr. Presido.
You think it's cool to go to club and collect number from other girl? You think it's cool to go to club and collect twerk from other girls? While I dey out, I dey pray for you, yeah. I dey wait for you, yeah. To come back home to me. Me, I dey house, I dey pray for you. Make it better, make God open for you, but you are just a bastard, bastard. Ọmọ àlè first class, ọmọ àlè nìyẹn o. You are just a bastard, ooh bastard.
Ha, ha,
Ọmọ àlè first class, ọmọ àlè nìyẹn o.
ha, Teniola.
You are just a bastard.
Ebú tó bú mi kò dùn mí, ebú tó bú mi kò dára. Ìwọ fúnra rẹ ọpọlọ, ẹ̀gbọ́n rẹ egungun ẹja. Kí ló gbé tó ń gbin ìwọ tó ti gbó, tó ti gbó, tó ti ṣá?
Ìwọ tó jẹ́ pọ́n máa tán ni ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tó wá dórí bed mi tó fẹ́ máa fi mi sí. Tí kò bá jẹ́ ti fẹ́ tí mo ní sí ẹ. Nbá má ti introduce ẹ sí daddy mi àti mummy mi. Wọ́n kàn fà á tó lè fi máa pè mí lọ́mọ àlè. Èmi ọmọ kan, èmi ọmọ akin. Béèrè lọ́wọ́ daddy rẹ, béèrè lọ́wọ́ mummy rẹ, wọ́n bá ti já ẹ sí.
You think it's cool to go to club and collect number from other girl? You think it's cool to go to club and collect twerk from other girls? While I dey out, I dey pray for you, yeah. I dey wait for you, yeah. To come back home to me. Me, I dey house, I dey pray for you. Make it better, make God open for you, but you are just a bastard, bastard. Ọmọ àlè first class, ọmọ àlè nìyẹn o. You are just a bastard, ooh bastard. Ọmọ àlè first class, ọmọ àlè nìyẹn o. You are just a bastard.
Emino.